Wọ́n wí fún yín pé báyé bá ṣe eré, àwa ó sọ o, bẹ́ẹ̀ bá sì tún ṣe eré, dandan ni káwa ó ròyìn. Ṣé ẹ gbàgbé ibi mo bọ́rọ̀ kan lára àwọn bàbá tí wọ́n ti jà fitafita fúnjọba àbílẹ̀ Ìpókíà nígbà wáṣẹ̀, tí wọ́n sì ti fi dá wọn lélẹ̀ lẹ́sẹ̀ olùgbàlà? Bàbá ìjọ kan gbòógì lára wọn tí wọ́n mú ọ̀làjú wọlé Ànàgó nípasẹ̀ ìwé kíkà, Pa Ògòǹgò Simeon Gọ̀dọ́nù. Bàbá yìí ò lè fúnra wọn gan sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n ti rán nílé ìwé. Ilé ìwé ọ̀fẹ́ ni o. Ṣe é mọ̀ pé bọ́mọ ọ̀bá bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn ni. Ìtàn sọ fún wa pé kẹ̀kẹ́ tí wọ́n ń pè ní báísíkùlù ní bàbá yìí fi máa ń kó ọ̀pọ̀lọpọ̀ lọ sílé ìwé, èyún ilé ẹ̀kọ́ láti ilé oníkálukú wọn. Yóò rí bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé àwọn ọ̀fẹ́ lọ léèwé, ó sì ṣeé ṣe kí wọ́n fẹ́ fèyún kẹ́wọ́ pé iléèwé jìnnà ní bàbá bá gbé báísíkùlù lẹ̀ pé wọ́n gbé yín lọ lọ́fẹ̀ẹ́, èyún kí wọ́n má bàa lè rí nǹkan tìràn mọ́ pé kò jẹ́ káwọn lọ sílé ẹ̀kọ́. Èyí fi yé wa pé bàbá fún wọn ní free transport. Ọ̀rọ̀ kan bẹ tí bàbá Ògòǹgò a máa tẹnu mọ́gbà náà lọ́hùn. Ẹ sì padà wá dára yín lẹ́bi lọ́jọ́ iwájú o. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ kàwé ní ìsìn àbí tẹ́ ẹ rí léèwé lásìkò tá a wà yìí. Àwọn tí wọ́n gbàmọ̀ràn bàbá Ògòǹgò nígbà náà lọ́hùn, tí wọ́n sì tẹ̀lé gbogbo ọ̀rọ̀ tí bàbá ń bá wọn sọ gbà náà pé kí wọ́n kàwé, ẹ kàwé, gbogbo wọn àtọmọ wọn àtàrọmọdọ́mọ wọn ní ń jẹ́ ní ìṣe o. Àwọn tí wọ́n sì kọ etí ikún sọ̀rọ̀ bàbá Ògòǹgò nígbà náà, àwọn náà ń jẹ́ bákan náà o. Ṣẹ́ẹ̀ṣì gbàgbé pé mo ní bàbá Ògòǹgò ṣe òṣèlú, òṣèlú ìgbà náà ni o. Wọ́n yan bàbá Ògòǹgò gẹ́gẹ́ bí olùdíje nínú ẹgbẹ́ Unity Party of Nigeria, UPN, fún Ìpókíà State Constituency Assembly lábẹ́ olùdarí Chief Bisi Ọ̀nàbànjọ. Oyè ńlá rèé o tí wọ́n fi dá bàbá Ògòǹgò, tí wọ́n fi dá bàbá lọ́lá fún àwọn iṣẹ́ ribiribi, iṣẹ́ ìfọmọnìyàn ṣe tí bàbá ti ṣe lágbègbè Ìpókíà. Bàbá gbà, bàbá gbà, ṣùgbọ́n bàbá níbọ̀ bá délé ọ̀hún fi tó ẹbí, ará àtọ̀rẹ́, ojúlùmọ̀ àtìyé kan, bàbá lòun ò fi tó wọn létí. Nígbà tínú bàbá mọ́, bàbá yìí fẹ́ dá nǹkan ṣe. Kódà wọ́n ní bí bàbá bá rí ìpàdé ẹgbẹ́ òṣèlú nígbà náà, ní tí wọ́n bá fún bàbá, tí bàbá bá ilé délé, bó ṣàdúgbò ni, bó ṣe local government ni, bàbá ò tún fi tọrẹ fáwọn ẹlòmíín ni. Bàbá ò jáládàá nìkan jọpọ́n. Àmọ́ ńgbà tí bàbá wá délé ńkọ́ o, ẹni àkọ́kọ́ tí bàbá ó fọ̀rọ̀ lọ̀ iná làbúrò bàbá. Àbúrò bàbá yìí jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Apostolic Church. Nígbà bàbá wá fọ̀rọ̀ làbúrò tán kọ́ o, kí làbúrò sọ? Ṣé bàbá padà joyè tí wọ́n fi ta bàbá lọ́rẹ yìí àbí bàbá ò jẹ́ o? Nínú ẹgbẹ́ Unity Party of Nigeria. Ẹ má jèlò, ẹ dúró dè mí, ètò mi ń bọ̀ láìpẹ́ lórí ọ̀rọ̀ bàbá yìí. Ṣẹ́ẹ̀ṣì gbàgbé pé òṣèlú tí bàbá ti ń ṣe látìgbà náà kò parun, ó tún ti lálẹ́ wò, ó sì ti gbéra sọ nínú ìdílé bàbá. Ọ̀kan lára àwọn ọmọ bàbá yìí ó ti jáde tán o, Ọlọ́run náà fẹ́ ṣe bí bàbá òun ṣe ṣe. Ṣé ẹ mọ̀ ọmọ ọkọ ò lè ṣàìmọ́ ṣe gẹ́gẹ́ bí ọmọ ọkọ? Wọ́n ń pẹ́ nìkan lẹ́tẹ̀wà ẹ̀tẹ̀wà. Ọ̀rọ̀ mi náà ni ó padà gbé mi dórí ẹ̀tẹ̀wà. Ta ní jẹ́ tẹ̀wà? Bó ló ṣe jẹ́ sí bàbá Ògòǹgò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Mò ń padà bọ̀, wọ́n parí ọ̀rọ̀ bàbá Ògòǹgò náà. Ẹ̀yin olólùfẹ́ mi, ojú yín ò ní fọ́mọ yín lágbárí, etí yín ò ní ya láṣẹ Èdùmàrè. Èmi ni wọ́n mọ̀ wá, ẹ̀yin náà ni wọ́n sì mọ̀ bá o. Mò ń padà bọ̀,